Àṣà àti ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá kò ní parẹ́. Ìtẹ̀síwájú adúláwọ̀. Ojúde ọba lélẹ́yìí. Gbogbo àwọn nǹkan báyìí a ò gbọ́dọ̀ yọ kúrò ní ilẹ̀ Yorùbá. Tí àwọn nǹkan báyìí bá ń tẹ̀síwájú, ọ̀tá ò ní borí wa. Àwọn tó mọ rírì nǹkan báyìí, àwọn ló ń ṣe é. Torí lẹ́yìn nǹkan báyìí, ìbùkún máa dé fáwọn tó bá nípín tọ́dẹ̀ nípa níbẹ̀. Ego Pan Africa, tẹ̀síwájú adúláwọ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn Àgbẹ̀kọ̀yà, ẹgbẹ́ tó ń ṣètò ààbò fún ilẹ̀ Yorùbá. Àtohun gbogbo tó ní ṣe pẹ̀lú ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Àlàáfíà la fẹ́ nílẹ̀ Yorùbá. A dẹ̀ kú ìmúrasílẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá pátá ní àwọn Àgbẹ̀kọ̀yà ni wọ́n ṣetán báyìí láti ṣètò àdúrà fún ètò ààbò àti àdúrà àti ìtẹ̀síwájú adúláwọ̀.